Ọwọ́ ọlọ́pàá tẹ Wàríìsì tó jí ẹran ewúrẹ́ gbé tó fi ṣèkómọ ọmọ rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti fìdí rẹ̀ múlẹ̀ pé ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Waris Akíntóyè ti wà ní àhámọ́ báyìí lórí ẹ̀sùn pé ó jí òbúkọ ewúrẹ́ gbé láti fi ṣe ìkómọ ọmọ rẹ̀ lágbègbè Ọ̀dẹ́dá. CSP Ọmọlá Òdùtọ́lá, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ló kéde ìṣẹ̀lẹ̀ náà nínú àtẹ̀jáde tí ó fi síta lọ́jọ́ Sátidé, ọjọ́ 4 oṣù kìíní ọdún 2025. Òdùtọ́lá ṣàlàyé pé Waris àti ẹnì kejì rẹ̀ Ajayi Yusuf ni wọ́n jọ jí ẹran òbúkọ tí owó rẹ̀ tó 200,000 náírà. Ó ní wọ́n wọnú oko ìbílẹ̀ kan tí wọ́n ti ń sin ewúrẹ́ lọ́pọ̀lọpọ̀, ìyẹn lọ́jọ́ ọdún Kérésìmesì tí ó kọjá yìí. Ẹni tí ó ń sin àwọn ẹran náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Mark ti ṣiṣẹ́ ọkọ̀ lọ lásìkò tí àwọn afurasí yìí débẹ̀, bí Òdùtọ́lá ṣe ṣàlàyé. Nígbà tí Mark yóò fi padà dé, Waris àti Ajayi ti gbé ewúrẹ́ lọ o. Gẹ́gẹ́ bí àlàyé ọlọ́pàá, lẹ́yìn tí Mark bẹ̀rẹ̀ ìwádìí tí ó bẹ̀ sí ń wá òbúkọ rẹ̀ káàkiri ní àwọn aládùúgbò kan ta lólobó nípa ewúrẹ́ náà. Wọ́n sọ fún un pé Waris àti Ajayi làwọn rí tí wọ́n gbé ewúrẹ́ kan gun ọ̀kadà tí wọ́n sì mórí lé ọ̀nà lódò tí kò fi bẹ́ẹ̀ jìnnà sí Ọ̀dẹ́dá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, èyí ni àwọn ọlọ́pàá ṣiṣẹ́ tọ̀ tí wọ́n sì fi lọ mú Waris àti Ajayi lọ́jọ́ 2 oṣù kínní ọdún 2025. Nígbà tí wọ́n máa fi dáhùn ìbéèrè àwọn ọlọ́pàá, Òdùtọ́lá sọ pé àwọn afurasí méjèèjì jẹ́wọ́ pé lótìtọ́ àti lódodo làwọn jí òbúkọ ẹran náà gbé, pé àwọn fi ṣe ìkómọ ọmọ obìnrin rẹ̀ èyí tí ó ṣẹ̀ṣẹ̀ bí o. Àmọ́ àwọn afurasí méjèèjì náà ti wà ní àhámọ́ tí ìwádìí sì ń tẹ̀síwájú. Lẹ́yìn ìgbà tí ìwádìí bá parí, àwọn ọ̀daràn náà yóò fojú ba ilé ẹjọ́. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.